Wa sòótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ká fi wọ́n kéwì ká pìtàn ọ̀rọ̀. Níjọ́síjọ́sí gan-an ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin àtàfọ̀njá tí wọ́n ń ṣe dúkùú àtọ̀tẹ̀ tó gbóná. Bàbá ránmọ níṣẹ́, ọmọ ọ̀jábọ̀ ọṣẹ́ fún bàbá. Àfọ̀njá ń bẹ nílọrin, kò wálé mọ́. Àpò Ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o. Àsìkò ọ̀hún, Aólẹ̀ ní ń bẹ lórí oyè tó dá láàfin, ọba alágbára. Àfọ̀njá lọ́kọ láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà. Inú ń bí Aólẹ̀, ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́? Ó ní kíákíá kó yá wá mábọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkàǹfò Àfọ̀njá takú, kò fẹ́ rọ̀yọ́, ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé? Ó ṣe báwọlẹ̀ Àfọ̀njá, Aólẹ̀ náà ń bínú, ló bá di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àfáà kan bẹ nílọrin Àfọ̀njá, ní Sókótó ló ti wá, Fúlàní lòun. Àfáà Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá, jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí, pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́, kájọ gbógun rè bá láàfin. Ó ní gbógun ọ̀bá pa ó lé ọba, kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kákàǹfò Àfọ̀njá, ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí, ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin ìgbà òun.
Àwa Yorùbá, a dẹ̀ ń fọwọ́ ara wa ta ogún ìbí wa, a fọwọ́ ara wa tara wa fún Fúlàní. A la ojú wa lẹ̀ nítorí àjẹbánu tí àwọn kan jẹ nínú wọn Nàìjíríà. A dẹ̀ ń fọwọ́ ara wa ta ẹ̀tọ́ wa dànù síta. Àwọn kan wà, ojú wọn là, wọ́n rí, wọ́n mọ̀, wọ́n gbọ́, wọ́n sì respond sí lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n ń pè ní gbogbo ìgbà pé kí Yorùbá kójú wa tètè là, ká tètè rí ní tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n sọ pé rárá o, ṣe báwọn ti ń rí jẹ́ ń tà wọn, àfi kílẹ̀ Yorùbá dàrú. Bàbá wa Lánrewájú Adépọ̀jù àtẹ̀mí fúnra mi, bàbá gbàgede mọ̀, àwa náà tún gbóhùn síta, a fi sọ̀rọ̀, a fi sọ ìtàn fún ọmọ Yorùbá. Èmi pè ní Ta ni Fúlàní? Bàbá Lánrewájú Adépọ̀jù, àwọn pè lógun Jálumi. Ṣé bí wọ́n Yorùbá bọ̀, wọ́n ní bọ́mọdé ò bá bá tàn, yóò padà bá àrọ́bá. Àrọ́bá rèé, ò ní bàbá ìtàn. Ìjọba mọ̀ọ́mọ̀, wọ́n mọ̀ọ́mọ̀ cancel tó ń jẹ́ ìtàn, history, kúrò nínú syllabus wa nílẹ̀ Yorùbá. Kò sí history mọ́ nínú iṣẹ́ wa. Kí nìdí? Torí pé wọ́n mọ̀ pé púpọ̀ gbàgbèje nínú wa tá a bá ti mọ̀ tán, aburú tí wọ́n ṣe sí Yorùbá kedere báyìí ni ó fẹ̀ díẹ̀ síta. Nítorí ìdí eléyìí, wọ́n cancel history, wọn ò fẹ́ ká mọ̀ tán. Ibẹ̀ láti tí ráwọn alájẹbánu ló jẹ́ pé nítorí tí wọ́n ń jẹ wọ̀ṣùwọ̀ṣù, wọ́n ṣàní láò àfi kí Yorùbá kú sóko ẹrú. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó lọ. Ọ̀rọ̀ tó ń lọ tàárọ̀ yìí, ó lẹ́tìkẹ́ o. Ìdí ni pé àníyàn ti ń jẹ Yorùbá pọ̀ jù. Fúlàní ti rí wa fín gan-an, wọ́n ti fi ilé wa ṣebùgbé, wọ́n fi ìran Yorùbá, wọ́n fi wá lánàá bó ti wù wọ́n, bí ìgbà wípé ẹni tó ń sin ẹdìyẹ tó ń mú ẹdìyẹ yìí tóun tó ń pa lásìkò tóun tí ò sẹ́ni tó lè bí léèrè. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí tá a tún gbé dé. Mo kí yín o, ẹ kú déédéé àsìkò tẹ́ wà níbikíbi tẹ́ bá ti ń wò mí tàbí tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà o, Aláwìyé Adébáyọ̀ Sábúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ojú tẹkú fi ń wò mí ò ní fọ́ láṣẹ Elédùà ọba òkè, etí tẹ̀sí fi gbọ́ mi tí náà ò ní di. Ohun tó ń ṣẹlẹ̀ sáwa Yorùbá yìí, ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi ní gbogbo ìgbà. A sì máa ká mi lára bí ẹni wípé kí gbogbo àwa Yorùbá, kí gàgá tá a fi bojú wa kó ṣí, kí gbogbo ọmọ Yorùbá ó máa gbọ́ ká sì máa rí.
Lásìkò tó yẹ ká rí àti lásìkò tó yẹ ká gbọ́, ká lè jọ dàgbà sójú kan náà, ká lè jọ délẹ̀ lérí ni. Àwọn kan lùlù wípé dandan lòmìnira, àwọn kan lùlù wípé dandan ni ká kú sóko ẹrú. Wọ́n ní láò wọ́n Nàìjíríà làwọn fẹ́ ṣe. Láti ọ̀sẹ̀ tó kọjá ni mo ti bẹ̀rẹ̀ sí ní fi ìyàtọ̀ láàrin One Nigeria àti Yorùbá Nation hàn, ni mo ti bẹ̀rẹ̀ sí ní fi ìdí ẹ̀ múlẹ̀ ìdí tá a fi gbọ́dọ̀ tètè pa kìtì mọ́ra kí Tinubu tó kúrò ńbẹ̀, ká mọ báwo ni Yorùbá ó ṣe gbòmìnira. Fúlàní wá sọra wọn di ẹ̀rù jẹ̀jẹ̀ ní ilẹ̀ Yorùbá. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, wọ́n ń pa ọkùnrin, wọ́n ń pa obìnrin. Wọn ò mọmọdé, wọn ò màgbà, wọn ò mọ nílé, wọn ò màlejò. Kódà kò ju àwọn ọba sílẹ̀. Ikú òjijì ní Fúlàní ń fojoojúmọ́ polówó kiri, tí wọ́n sì ń fikú tó yá pa àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n ṣèkàlàjúlẹ̀ kí tàlùbọ́ kò wọ̀ ni, àbí ká tètè wá nǹkan ṣe? Sáwọn àgbà bọ̀ wọ́n ní òkèèrè báyìí lọ lójú jíjìn tí mẹ́kun sun. Ìdákẹ́ wa, wọ́n ní bọ́mọdé bó bá ń jèkuru, bọ́mọdé bá ń jẹ kòkòrò onídodo, kùrùkárẹ́ rẹ̀ ò mà níjà sùn lóru. Ìdákẹ́ àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá àti ìmáa rí ìmáa ṣàjẹbánu, ká wá torí àjẹbánu tá à ń sọ. Yorùbá bọ̀ wọ́n lẹ́ni bá jẹ dòdò, ẹnu ò ní sòdodo mọ́. Ṣé ká torí ipá ti jẹ dòdò nílẹ̀ Yorùbá, ká má sòdodo títí tí Yorùbá fi máa tó kú sóko ẹrú ni, àbí kí ni ká sọ? Ohun gbàǹkangbàǹkan méjì kan ló ṣẹlẹ̀ tí mo gbé wá lóòrọ̀ yìí. Ẹ̀yin ará Ṣàgámù dà, níbo lẹ wà? Gbogbo àwa ọmọ ìpínlẹ̀ Ògùn, níbo la jókòó sí? Ẹ má má já sùn tẹ̀tẹ̀rẹ̀. Mo fọ́ lójú ọ̀gbà òkè búra, bí n bá ń pé iná ń jó ní orí omi, ẹ pé kí n kérù rẹ̀ wá. Fúlàní ti sọra wọn dẹ̀rù jẹ̀jẹ̀, pàápàá nílẹ̀ Ìjẹ̀bú, Rẹ́mọ àti Yewa ju bó ti yẹ lọ. Ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Ṣàgámù lọ́wọ́lọ́wọ́ báyìí o ní ilẹ̀ Rẹ́mọ. Bá a bá sì sọ, wọn á ní ká mórí wá ká fọrùn lẹ̀ o. Bẹ́ẹ̀ bá sọ, wọn á láwọn àdàlúrú ní sọ̀rọ̀ ni. Àwọn èèyàn ti fún wa lórúkọ oríṣiríṣi bí ẹni pé a ò tiẹ̀ mọ tá à ń ṣe ni. Àmọ́ ṣé ká wá lajúlẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀? Àwọn àgbà bọ̀ wọ́n ní àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ yóò padà kẹtàn sáré. Ìgbòho kúkú sùn, bàbá Bánjí Akíntóyè náà ò hanrun. Àwọn àgbààgbà míì tí wọ́n jọmọ ọkọ Yorùbá, àwọn náà gbìyànjú, wọn takítí mọ́ra, ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n jóbìlẹ̀ jẹ́, tó jẹ́ pé gbogbo akitiyan àwọn aráabí yìí, àwọn wà níbì kan tí wọ́n ń dà á sómi. Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ nílùú Ṣàgámù. Ìkíní ṣẹlẹ̀, ìkejì ṣẹlẹ̀. Àwọn Fúlàní kan wà nínú igbó tí wọ́n sá pamọ́ dí ọ̀la ọ̀sẹ̀, kò tí ì sẹ́ni tó mọ ibi tí wọ́n wà o. Kí ni wọ́n ṣe? Àwọn jáde, wọ́n gbé ọlọ́kadà, wọ́n sì fọ́ ọlọ́kadà ní igi lórí títí tí ó fi gbẹ́mìí mì. Wọ́n á gbọ́kadà rẹ̀, wọ́n á pa túntún, wọ́n á sì gbé lọ. Nígbà tí àwọn èèyàn tó ń wá àwọn èèyàn wọn tí wọ́n bá padà rí i, ni wọ́n bá gbóngbó ńlá kan tí wọ́n fi lù ú lórí fọ́, ni wọ́n bá níbi tí wọ́n pa sí. Kódà ọwọ́ tó ìkan nínú àwọn Fúlàní yìí láìpẹ́ yìí, nínú àwọn aburú tí Fúlàní ṣe. Kí n tó gbé wa débẹ̀, ẹ jẹ́ ká bira wa léèrè, ọmọ Yorùbá, ṣé ká máa bá lọ báyìí? Ó láwọn ariwo tá a ti ń pa látijọ́ yìí wípé ẹ ṣe jẹ́ kí gbogbo wa padà wálé. Gbogbo àwọn ọmọ Yorùbá tá a ti ṣánko lọ, tá a sọ pé sẹ́ẹ̀ àní wọ́n Nàìjíríà ni. Kódà ẹlòmíì kórìíra ẹni tí ń sọ̀rọ̀ nípa kí Yorùbá ó lọ, ẹlòmíì kórìíra ẹ̀ bíi kó yìnbọn lù ú.
Ẹ̀ẹ́dẹ̀ máa wo àwọn ètò wa yìí, kẹ́yìn náà kúkú máa confirm ṣé lóòótọ́ ló ṣẹlẹ̀. Bàbá wa ti mẹ́rìí wá tẹ̀ ń rí, kí ló yẹ kẹ́yìn náà ṣe? Kò sí nǹkan míì ju pé kẹ́yìn náà máa ronú, kẹ́ máa ṣèṣe sí i. Báwo ni irú nǹkan yóò ṣe dákẹ́? Kò sí lè dẹ́kun àfi tá a bá kúrò ní wọ́n Nàìjíríà. Ìdí rèé o, ní gbogbo ìgbà tá a bá sì jọjọ́ mọ Nàìjíríà papọ̀, Fúlàní láǹfààní gẹ́gẹ́ bí òfin, wọ́n láǹfààní láti gbébi tó wù wọ́n, wọ́n láǹfààní láti dẹran wọn níbi tó wù wọ́n, wọ́n láǹfààní láti ṣe tó wù wọ́n níbikíbi. Ẹ wá jẹ́ ń já wa sí kinní kan. Ǹjẹ́ mọ̀ pé gbogbo àwọn agbófinró wọn ò ṣetán láti gbèjà wa Yorùbá lórí táwọn Fúlàní ṣe? Kódà tẹ́ bá tún rí gbámú nínú wọn, tẹ́ mú dọ́gbọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ní ẹ fi wọ́n lẹ̀, àwọn ẹ ṣáà máa lọ. Bẹ́ẹ̀ bá ṣọ́ra, tẹ́ ẹ bá tètè rìn lẹ̀, ibi tẹ́ ẹ ti ń rìn yẹn ni Fúlàní tẹ́ ẹ mú ó ti rìn pàdé yín lọ́nà tí ó kọjá lẹ́gbẹ̀ẹ́ yín. Ó ṣojú mi kò lóní o, kì í ṣe pé wọ́n sọ fún mi. Kódà ní Eléwéran l'Abẹ́òkúta láyé Buhari, ohun tó ṣẹlẹ̀ ni mò ń sọ yìí. Kí ni ká wá ṣe sí? Kò sí solution kankan sí ọ̀rọ̀ Yorùbá mọ́ ju kí Yorùbá ó lọ. Àti ní more than enough evidences láti gbé lọ sí United Nations, láti lọ́ọ́ fi hàn wọ́n pé ẹ wo tú tí wọ́n ń pa fún wa ní Nàìjíríà, ìdí rèé tá a fi la fẹ́ lọ. Kódà ṣé ti ẹ̀yàn jẹ tí Nàìjíríà fúnra rẹ̀ yàn wá jẹ ní ká sọ, tó jẹ́ pé à ń ṣiṣẹ́ bí erin, wọ́n fún wa ní owó ẹ̀ lérí, ṣé ẹni ká sọ? Tinubu sì sọ̀rọ̀ pé ẹ jẹ́ á yí padà, Fúlàní náà fi kó mórí wá káwọn bẹ́ẹ̀. Kódà ti Nàìjíríà nìyẹn, ti Fúlàní wá ń kọ́ tí gbogbo wa ń kílèmù pé àjọjẹ́ wọn Nàìjíríà. Fúlàní ní ilẹ̀ bàbá wa yìí, wọ́n láwọn fẹ́ gbà lọ́wọ́ wa, ni wọ́n ṣe ń pa ọkùnrin, tí wọ́n ń pa obìnrin, tí wọ́n ń pa ọmọdé, tí wọ́n ń pàgbà. Àwọn àgbẹ̀ wa ò lè lọ sóko mọ́. Fúlàní ó kó ẹran lọ sóko wọn, wọn á sì jẹ oko wọn bámú. Bàbá wa ló lóko tó rí takò tó sọ̀rọ̀, ibẹ̀ ni wọ́n pa sí. Must we continue like this? Aburú tó ṣẹlẹ̀ ní Ṣàgámù yìí, ó jẹ́ aburú tó ga. Ẹ wá jẹ́ kí n fi kinní kan kún o. Kì í ṣe Fúlàní nìkan ló ń jiyàn gbé, àwa Yorùbá náà ń ṣe bẹ́ẹ̀. Tí Yorùbá yẹn ti wọn, àwọn gbọ́mọgbọ́mọ ni. Àròpọ̀ gbogbo ẹ̀ ó dá lórí àwọn gómìnà wa. Ẹ̀yin gómìnà wa tẹ́ ẹ̀ gba security vote, ẹ sà, kí lẹ̀ ń fi owó security vote wa ṣe? Níbo lẹ̀ ń ná sí tírú àwọn aburú báyìí fi ń ṣẹlẹ̀ ní ìlú tẹ̀ jẹ́ gómìnà sí? Aburú kan ṣẹlẹ̀ sí pásítọ̀ kan tó lọ ilé ìjọsìn láti Olómore, ló ti wọ mọ́tò, ló ti gun ọ̀kadà. Nígbà tí wọ́n gbé dé Bíúrì, etí ibi tó ń lọ ló wà ó, Afro ló ń lọ níwájú ilé Ọbásanjọ́, ibẹ̀ ló ń lọ tó ti fẹ́ lọ jọ́sìn. Ṣùgbọ́n gbà tó dé Bíúrì, ó lọ́lọ́kadà gba ìpè, ó sì dúró pé ẹ jẹ́ kí n receive call. Normally, ẹni tó bá gbà pé tó bá drive lọ, òfin sọ pé kó park. Ó níbi tí wọ́n ti park ni wọ́n ti fọwọ́ gbá òun lẹ́yìn. Nítorí mọ́ nìyẹn o, ibi tí wọ́n ti kún ló dẹ̀ dojú ẹ̀ tán tó là sí. Kódà kì í ṣe lógùn State, nípínlẹ̀ Ọ̀ṣun ni, látàbẹ́òkúta lọ sọ́ṣun. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí wa, pàápàá jùlọ ẹ̀yin state governors, kí lẹ̀ ń fi security vote tẹ́ ẹ gbà ṣe tírú nǹkan báyìí fi ń ṣẹlẹ̀? Gómìnà kan jẹ́ lógùn State nígbà kan, mi ò ní dárúkọ gómìnà tó jẹ́. Ibì kan wà níbi Olómore yẹn, níbi tí àwọn tó ń ta ẹja wà.
Táwọn mọ́là ti ń tẹja. Ní iwájú bẹ̀, igbó ṣúúrú kan wà ń bẹ̀ tó hù síbẹ̀. Ní opposite ẹ̀ tí wọ́n ń dúró wọ mọ́tò, igbó wà ń bẹ̀ náà. Ní àsìkò yẹn, bọ́lọ́mọ dúró síbẹ̀, wọ́n á ju okùn sí lọ́rùn, wọ́n lè yọ ọmọ ẹ̀yìn ẹ̀, wọ́n lè fi okùn yẹn wọ́ òun náà bẹ́ẹ̀ tí máa wá tìrè. Ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tí gómìnà yìí dé sí Ogun State, àṣírí àwọn agbénipa yìí bẹ̀rẹ̀ sí ní tú. Kí ló kọ́kọ́ ṣe? Ó kọ́kọ́ ní kí wọ́n ro gbogbo oko tó wà ńbẹ̀ yẹn pátá, àti tó wà lọ́tún àti tó wà láàárín. Ó ní kán ro gbogbo ẹ̀. Ibẹ̀ wá mọ́ lọ ṣálálu. Ó wá lọ fi street light, ó wá ṣe sí lọ débi pé kódà lálẹ́, èèyàn lè bọ́lẹ̀ bẹ́ẹ̀ tọkùnrin balẹ̀. Ó wá ṣe street light lọ síbẹ̀. Ibẹ̀ dẹ̀ làwọn agbénipa yìí máa ń sá pamọ́ sí ṣiṣẹ́ ẹbí tó bá ti dalẹ̀. Kódà lọ́sàn-án gan, wọ́n ń gbéèyàn níbẹ̀. Èmi ti rẹ́ni tán ju okùn sí lọ́rùn, tán gbé wọnú bẹ̀rẹ̀. Nígbà tí wọ́n padà lé, tí wọ́n padà wo ibi tí wọ́n wọ́ obìnrin yẹn wọ̀, ọmọ ẹ̀ ni wọ́n bá nílẹ̀ ẹ̀lẹ̀ tí wọ́n ti yọ ọmọ sílẹ̀. Dọ́là ọ̀sẹ̀ wọn rí obìnrin yẹn ní Bíúrì lábẹ́òkúta. Ṣùgbọ́n gbà tí governor yìí dé, wọ́n ro gbogbo tó jẹ́ oko délẹ̀, ó sì fi street light sí i débi pé béèyàn kan bá yọ láti ibi kòtò yẹn, ẹ máa rí kedere báyìí ni. Ṣebí gómìnà kan nìyẹn. Ṣùgbọ́n as soon as tí governor yẹn ti kúrò ńbẹ̀, aburú yẹn tún ti padà. Màá jẹ́ ká gbọ́. So insecurity tá à ń pariwo yìí, díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni. Bíjọba bá ti rí pé àwọn ò ṣetán láti ràn wá lọ́wọ́ mọ́, táwọn gómìnà wa náà dẹ̀ ti dákẹ́, kò sí àní-àní ju pé ẹ jẹ́ kí Yorùbá yọra ẹ̀ sẹ́tìn, ká yọra wa kúrò ńbẹ̀. Ojoojúmọ́ ni mo máa ń pòwe yẹn pé kàkà kí ológbò kó ṣe akápò ẹkùn, wọ́n yàmọ̀ ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ká wá pé ẹkùn àtológbò ni wọ́n jọ lóko ọdẹ, kó wá jápò tí wọ́n máa pẹran sí, ológbò ló gbé kọ́rùn. Ẹ gbọ́, ṣó ṣeé ṣe? Wọ́n yàmọ̀ ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kàkà kí Yorùbá máa fojoojúmọ́ sunkún, ká máa fojoojúmọ́ sanwó ransom tó yà àgbà láìkí dẹ́ ṣe ràn wá, ṣé kò wá better tá a dẹ̀ ìrònú lọ́wọ́? Ẹ pèjọba wọn dáhùn. Best thing ni kéèyàn wá solution sọ̀rọ̀ rẹ̀. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn local paramilitary táwọn ọmọ Yorùbá ń dálẹ̀, bíi So Safe, bíi Hunter, bíi Àmọ̀tẹ́kùn, vigilante, gbogbo àwọn yẹn ní àwọn security tiwa tá a rí tí wọ́n ràn wá lọ́wọ́. Àwọn náà ṣàyàgbàgbà wọnú igbó lọ. Alọ́lọ́pàá, a ní air force, a ní navy, a ní army, mẹ́rẹ̀ẹ̀rin yẹn, kò sí anybody nínú wọn tó rántí tiwa o. Àfi tó bá jẹ́ Yorùbá ajínigbé, ìyẹn lẹ́rọ̀ ọlọ́pàá tí wọ́n dá sí. Ṣùgbọ́n Fúlàní ajínigbé, òfin ti wà fọlọ́pàá, ẹ gbọ́dọ̀ dá sí. Àbíjọ́ wo láti rí tọlọ́pàá bá wa wọnú igbó, táàmì tẹ̀lé, tí air force náà fo helicopter lókè, táwọn navy náà tí wọ́n gbọ́kọ̀ ojú omi kọ́ ní kí ló dé, kọ́ láwọn wá Fúlàní tó jọmọ gbé? Kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o, ilẹ̀ Haúsá nìkan ló ti ń ṣẹlẹ̀. Ìdí rèé táwa Yorùbá nídìí láti jí gìrì kúrò lójú oorun. Àtẹ́lìt, àtọba, àtìjòyè, àtàwa tá a járàlú, gbogbo àwọn aburú tó ń ṣẹlẹ̀ lọ́tún lósì, fúnra wa lè dá lẹ́kun. Bíjọba ò bá ràn wá lọ́wọ́, àwa náà lè dá lẹ́kun. Nígbà tá a bá cooperate papọ̀, tó jẹ́ nǹkan kan ṣo náà, tó jóhùn kan báyìí náà la gbé ń fọ̀. Tọ́bẹ̀lẹ̀ tó ní rárá, àṣemọ́ pẹ̀lú Nàìjíríà. Tọ́bí tọ̀hún tó ní rárá, one Nigeria is no more evitable. Tẹ́lẹ̀ náà tún sọ tó ní láéláé, one Nigeria is not realizable anymore. Wọ́n á mọ̀ lọ́rùn. Ó rí káwọn kan máa torí nǹkan rí jẹ́ sìn kan fi ba future jẹ́.
Àwọn ọmọ àrọmọdọ́mọ wa sì wá ṣépè fún wọn. Ó la ṣe ń pariwo pé ohun tó ń ṣẹlẹ̀ yìí kò ṣeé gbọ́ sétí mọ́. Àfi káwa Yorùbá náà pakìtì mọ́ra. Téèyàn ò bá ṣípá, wọn ò lè gbé e. Bọ́ káwọn kan máa ṣípá, káwọn kan máa gé apá yẹn kúrò, kì í ṣe tó dáa. Aburú tó ṣẹlẹ̀ ní Ṣàgámù yìí, ó jẹ́ nǹkan tó gbomijé lójú mi, tó sì ń yà mí lẹ́nu pé ìjọ́ wo la Yorùbá wá dà báyìí. Bẹ́ẹ̀ náà ni tó ṣẹlẹ̀ sí arákùnrin tó kú òlólómore tó lọ sílé ìjọsìn. Orí ló padà kó yọ, àmọ́ sórí tí kó yọ tán toró sì wà nílé ìwòsàn. Ẹ jẹ́ ká jọ lọ sí ìlú Ṣàgámù, ká jọ lọ gbọ́ kí ló ṣẹlẹ̀ ńbẹ̀, itú wo làwọn Fúlàní pa ń bọ̀.
Káàkiri àgbáńlá ayé, ìlú tá a tún wà yìí ni wọ́n ń pè ní Ògèrè ní ìpínlẹ̀ Ògùn, ní àdúgbò kan tí wọ́n ń pè ní Olúwatẹ̀dó. Kí làwọn ìṣẹ̀lẹ̀ abàmì, ìṣẹ̀lẹ̀ burúkú tó tún gbomijé lójú gbogbo àwọn ará àdúgbò yìí, Olúwatẹ̀dó ní Ògèrè ní ìpínlẹ̀ Ògùn? Ká tó dé Ìpẹ́rù, Lagos Ìbàdàn Expressway, tá bá ti dé orí bíríìjì Ògèrè yẹn, níbi tí a ti máa ń sọ̀kalẹ̀ lọ sí ọ̀nà Èkó lọ sí Ìbàdàn, ibẹ̀ láti sọ̀kalẹ̀ wá o. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wá ní kíkankíkan wípé àwọn atiláwí oníṣẹ́ ibi wọ́n tún ti dá ẹ̀mí ẹnìkan légbodò, wọ́n tún ti pa ẹlòmíì nífọ̀nà fọ̀nṣu ní Olúwatẹ̀dó lógèrè. Gẹ́gẹ́ bí tá a gbọ́, a sì ń bẹ̀. Àwọn mọ̀lẹ́bí olóògbé, àwọn ẹni tí ọ̀rọ̀ kàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wá ní kíkan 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 pé a màkànmàkàn tí yóò bá ní ó mọ̀ ń kànyàn láṣẹ Èdùmàrè, ibi ò ní kàn wá. Ọdún tá a wà nínú ẹ̀ yìí, ayọ̀ àti àlàáfíà làá fi làájá lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn ẹni bí ẹni ìkà apanilẹ́kúnjayé, Elédùmarè ń jẹ́ kó ráyè nínú mọ̀lẹ́bí wa. Wọ́n ní ẹni àwọn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúṣọlá Adétáyọ̀, ọmọ 48 years, tí wọ́n ní ìnagijẹ rẹ̀ ń jẹ́ Àwúà ní Olúwatẹ̀dó ní Ògèrè ń bí, ni wọ́n ní pé ó jáde kúrò nílé ní ọjọ́ 16 oṣù kẹwàá tá a wà yìí pẹ̀lú ọ̀kadà bàjáàjì tuntun. Àlọ́ ni wọ́n rí wọn rábọ̀. Èrò ká odò ká sùn kí lára lé ó mu lómi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní káàkiri kàkàkiri, wọ́n ń kébò sí, wọ́n ń wá ẹni wọn pẹ̀lú omijé lójú. Bó o ló ti rìn, bàbá alágbájá kì í rìn bẹ́ẹ̀, bàbá kíní kan kì í rìn bẹ́ẹ̀, kì í lọ kó má dágbére, bó dágbére kì í pẹ́, báwo ló ṣe lè rìn? Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá alàgbà yìí káàkiri. Alàgbà náà lẹ́ wò lójú móhùnmáwòrán yìí. Wọ́n ń wá kiri títí títí. Nígbà tí wọ́n máa jáde sí àdúgbò kan ní street wọ́n bẹ̀ tí ò tẹ́ jìnnà rárá sí ilé, ni wọ́n bá òkú alàgbà Olúṣọlá Adétáyọ̀ tí àwọn èèyàn mọ̀ sí Àwúà, ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà lógèrè ni alàgbà yìí. Gẹ́gẹ́ bí tá a gbọ́, ilé wọn la wà yìí láti béèrè fi ọ̀rọ̀ jókòó tó rọ̀ pẹ̀lú wọn, báwo ló ṣe jẹ́ gangan, báwo làlàgbà yìí ṣe rìn. Ẹ̀yà ọmọ Nàìjíríà tẹ̀ ń wò wá káàkiri káàkiri àgbáńlá ayé, ṣé ẹ mọ̀ pé lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí, bí ìjẹta àbíjọ́ wo la lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Ìgbẹ̀pa Àbí ṣé Ìgbẹ́pa àbí Ìgbẹ́pa? Ìgbẹ́pa, ẹ̀hẹ́n. Níbi tí wọ́n pa alàgbà kan sí torúkọ ẹ̀ ń jẹ́ Ahmed kìnní kankankan tí wọ́n ń pè ní Star lọ́mọ. Ìyàwó ẹ̀ ṣàlàyé ilẹ̀kùn pé báyìí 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 lọ́kọ òun ṣe rìn, báyìí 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 ni wọ́n ṣe pa ọkọ òun. Àwọn afurasí tí àwọn kan ń pé Fúlàní ni wọ́n, àwọn kan ń pé Haúsá ni wọ́n, ni a gbọ́ pé wọ́n ṣiṣẹ́ láabi yìí tí ọwọ́ tẹ̀ kan nínú àwọn mẹ́ta tí wọ́n pa alàgbà Ahmed Awolesi tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Star lọ́mọ ní Ìgbẹ́pa lọ́nà Ìrúrù pipeline kìnní kankankan lọ́hùn ní Ṣàgámù. Ògèrè látún wà yìí o, ní street tí wọ́n ń pè ní Olúwàtẹ̀dó Street lógèrè, lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí ẹni tí irú ẹ̀ náà tó ṣẹlẹ̀ sí. Èyí tó wá ń yà wá lẹ́nu ni pé ṣé ẹ mọ̀ wípé ààyè tí alàgbà tí wọ́n pa ní ọ̀sẹ̀ tó kọjá tá a fi ṣàfihàn ẹ̀ wípé Star lọ́mọ, bí wọ́n ṣe pa Star lọ́mọ gangan bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe pa alàgbà tó kọ rẹ̀ ń jẹ́ Olúwa Olúṣọlá Adétáyọ̀ Àwúà. Wọ́n pa òun náà, wọ́n lù ú pa ni, wọ́n gba fóònù, wọ́n gbé ọ̀kadà ẹ̀, wọ́n gbé lọ. Igi òlùgbòǹgbòrò tí wọ́n fi pa Star lọ́mọ, orú igi kan náà ni wọ́n fi pa alàgbà yìí. Igi òun rèé. Torí àwọn mọ̀lẹ́bí nígbà tí wọ́n débi tí òkú alàgbà ń wà, igi tí wọ́n bá ń bẹ̀rẹ̀, orú igi yìí kan náà gẹ́lẹ́ náà ni wọ́n fi pa Ahmed tí àwọn èèyàn ń pè ní Star lọ́mọ ní Ìgbẹ́pa ní etí Ṣàgámù. A wà ní ilé alàgbà yìí láti gbọ́ lẹ́nu ìyàwó ẹ̀ báwo ló ṣe rìn gangan, kí ló ṣẹlẹ̀. Ẹ mà káàsán, ẹ ra o, ẹ pẹ̀lẹ́. Ṣé ìgbà yìí nílé Àwúà? Ok, ẹ̀yin ni ìyàwó Àwúà àbí? Ẹ jọ̀ọ́, ẹ lè bá yín sọ̀rọ̀, ẹ dìde. Kí ló ṣẹlẹ̀? Kí ló kọ yín?
Orúkọ mi ni Bọ́lájí Adétáyọ̀.
Ẹ má sunkún o, ẹ má sunkún o, ẹ má sunkún o. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra.
Ní on the 16, ó jáde, ó lóun fẹ́
On the 16 ní oṣù tá a wà yìí, oṣù kẹwàá tá a wà yìí.
Oṣù kẹwàá tá a wà yìí.
Ọjọ́ Wednesday àbí?
Ọjọ́ Wednesday.
Wednesday, ok.
Bẹ́ẹ̀, ó jáde ní nǹkan bíi after 8 ló jáde. Bóun bọ̀ kóun sáré lọ.
8 àárọ̀ àbí talẹ́?
Talẹ́.
Alẹ́.
Bóun fẹ́ sáré lọ ra nǹkan.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká understand dáadáa. Alàgbà, kí lorúkọ wọn?
Ṣọlá Adétáyọ̀.
Ṣọlá Adétáyọ̀.
Bẹ́ẹ̀.
Àwúà.
Bẹ́ẹ̀.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ògèrè.
Ọmọ Gèrè ń báyìí ni?
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ wo ló ń ṣe?
Ó ń ṣiṣẹ́ ọ̀kadà.
Ok.
Ó dẹ̀ ń ṣe àgbẹ̀kọ̀yà náà.
Ó ń ṣe àgbẹ̀kọ̀yà.
Bẹ́ẹ̀.
Ó ń ṣe ọ̀kadà. Alàgbà yẹn á tó ọmọ ọdún mélòó?
48 years.
48 years.
Bẹ́ẹ̀.
Ok. Ẹ̀yin ni ìyàwó wọn àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ mélòó ló ti bí?
Ọmọ mẹ́ta.
Ọmọ mẹ́ta. Ṣé lára ọmọ ọlọ́mọ kékeré?
Rárá.
Ok, second born ẹni rẹ̀. Ok, so ọjọ́ ẹni ọjọ́ Wednesday on the 18th ni ó jáde kúrò nílé. Báwo ló yẹ ṣẹlẹ̀ gangan? Báwo ló yẹ ṣẹlẹ̀? On the 16 ẹ̀, báwo ló yẹ ṣẹlẹ̀?
Bó ṣe ṣẹlẹ̀, wọ́n ti kọ́kọ́ gbé ẹ̀gbọ́n wa, wọ́n wá padà wọ́n lọ Láti ṣọ́ọ̀bù, àwọn yẹn lọ sí ṣọ́ọ̀bù.
Láti bo? Iṣẹ́ wo ni wọ́n kí wọ́n ṣe ń ṣọ́ọ̀bù?
Ìkan ń kọ́ tailor, ìkan ń kọ́ hairdresser.
Ok.
So wọ́n lọ.
Níbo náà ti ń kọ́?
Ní inú Ògèrè.
Inú Ògèrè?
Bẹ́ẹ̀.
Sáìdì bo?
Nínú ìgboro náà ni, nínú ìgboro Ògèrè.
Nínú ìgboro, ní inú ìgboro lógèrè àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, wọ́n ti ń kọ́ṣẹ́ yẹn, wọ́n lọ gbé àwọn ọmọ wá láti ibi iṣẹ́.
Wọ́n wá lọ gbé àwọn ọmọ wá.
Ok.
Wọ́n wá padà yìí, first born yẹn wá sọ pé inú ń run òun, wọ́n wá ní káwọn lọ ra oògùn wá fún un. So ìgbà tó lọ rògùn yẹn, mo ṣáà rí pé wọn ò tètè dé. So ẹ̀yin ọmọ, ẹ má jẹ́ ká sùn, ká lè lọ wo daddy yín, pọ́n ti pẹ́ jù ó. Ní nǹkan bíi after 9 to 10 òun làwa wá dìde.
Lálẹ́?
Bẹ́ẹ̀ ni, lakọ̀dẹ̀ yí ojú, lakọ̀dẹ̀ bá òkú ẹ̀ ní ẹ̀gbẹ́ gbó tí wọ́n ti wọ́ sí ẹ̀gbẹ́ gbó. Òun la dẹ̀ fi rí àdẹ̀ rí ọgbọ̀kadà ẹ̀, wọ́n gba báàgì àti fóònù, ID card.
Ẹgbẹ́ igbó? Ṣẹ́gbẹ́ igbó tó súnmọ́ bí express yìí?
Ẹ̀gbẹ́ gbó lọ́nà àti fẹ́ẹ̀ délé tán, kù díẹ̀ náà ló kù ká délé tán. Òun ni junction níbẹ̀ ni wọ́n pa sí. Akọ̀dẹ̀ rí àárí àdẹ̀ rí òkú ẹ̀, ẹ̀gbẹ́ gbó la ti rí. Bàdẹ̀ ṣe wálé nìyẹn, ta fi wá ń pariwo pé kọ́ wá bá wa wò ó, wípé kíní àbọ̀kadà àbá nǹkan kan ní ibẹ̀ mọ́.
ID card kíní ẹ̀ náà wà ń bẹ̀, Àgbẹ̀kọ̀yà yẹn náà wà ń bẹ̀ nínú báàgì yẹn. Wọ́n ṣàgbé gbogbo báàgì àtọ̀kadà àti fóònù, wọ́n gbé lọ.
Hey, nígbà tẹ bá òkú wọn bẹ̀, orú ipò wo lẹ bá òkú yẹn gangan?
Ah.
Kí ni àwọn nǹkan tí wọ́n ṣe fún wọn?
Wọ́n yẹ igi mọ́ ní imú, mọ́ ojú ni wọ́n yẹ igi mọ́. Gbogbo ẹ̀jẹ̀ ti kún ara ẹ̀, gbogbo ọwọ́ ẹ̀ ti funfun, ó ti tutù. Ìgbà táwa kàn dé wá rí pé àwa mẹ́ta yẹn à lè dá gbé òun la fi wá sí àdúgbò wá tí wá pariwo tí àwọn èèyàn fi wá láti wá bá wa gbé. So kọ́mọ Nàìjíríà gbà wá, irú kan tó ṣẹlẹ̀ yìí ó ti pọ̀ jù, ànífọkànbalẹ̀ ní àdúgbò yẹn. Gbogbo gbà nínú kó lè wá, nínú kóríṣiríṣi nǹkan kó ṣẹlẹ̀, kí Nàìjíríà gbà wá torí àléyàn kan àfọlọ́run.
Èyí tá à ń sọ yìí, ẹ ní bí aago 8 ni wọ́n kúrò nílé pé àwọn fẹ́ lọ ra oògùn fún ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ó tó bí wákàtí mélòó àbí ìṣẹ́jú mélòó, ó tó aago mélòó lẹ padà rókù yẹn?
Ìgbà tá a máa rókun yẹn, ó ti ń lọ bí 10:30.
10:30?
Bẹ́ẹ̀ni.
Bí almost 2 hours plus.
Plus. But èmi ń wò ó pé mò ń pe nọ́mbà ẹ̀, ó ń ring. Mo wá wò pé bóyá ó ṣiṣẹ́ lọ, pé bóyá ó ti ń bọ̀ lé ni kò ṣe gbé kọ̀, pé tó bá ti fẹ́ délé ó máa ní má waste káàdì ẹ̀, òun ti fẹ́ délé.
Pé bí ó ṣiṣẹ́ lọ ni, bí kinní kan.
Mi ì rí kó gbé kọ̀, but the next tí máa pè é, ó kọ̀ switch off nọ́mbà yẹn. Mo kọ̀ dẹ̀ ní, ẹ̀yin ọmọ, àwọn tó ti ń sùn gan, ẹ̀yin ọmọ, ẹ má sùn o, ẹ jẹ́ ká lọ wo daddy yín o. Bá ṣe bọ́ sí ọ̀nà nìyẹn. Mo kọ̀ dẹ̀ wo ẹ̀gbẹ́ ni mo bá òkú ẹ̀ ní ẹ̀gbẹ́ títì, lẹ́gbẹ̀ẹ́ igbó ni wọ́n pa sí.
Ẹ wá rí i pé wọ́n ti fọ́ gbogbo,
Wọ́n ti fọ́ gbogbo, wọ́n ti fi igi fọ́ lórí mọ́ imú.
mọ́ imú.
Ó ti kú ká tó débẹ̀ torí ọwọ́ ẹ̀ ti tutù, ẹ̀jẹ̀ ti ń dà ní etí, ó ti ń dà.
Àwọn báàgì yẹn tó gbé jáde, kí ló wà náà báàgì yẹn?
Owó wà ń bẹ̀, ó dẹ̀ kó àwọn ID card àti phone number ẹ̀, ó kó síbẹ̀.
Fóònù mélòó ló ń lò?
Ẹyọ kan ló ń lò.
Ẹ wá pe fóònù yẹn.
Lẹ́yìn yẹn, níbi ìjẹta síjẹrin, a sì pé nọ́mbà yẹn, ó ring.
Ìjẹta yẹn, ọ̀dì kí ni ìjẹta yẹn náà? Today is 29 àbí 20, 29? Ìjẹta yẹn bí 26 àbí?
Ẹ ìjẹta kọ́ o, bóyá ìjàrún ni o.
Ìjàrún lẹ pe nọ́mbà yẹn.
Ẹ náà pe nọ́mbà.
Nọ́mbà yẹn dẹ̀ ring àbí?
Ó ring.
Later tó tún máa pè, wọ́n ti pa.
Kó tó di pé wọ́n á pa.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ní on the 16 ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ẹ wá pe nọ́mbà yẹn bí on the 24.
Four.
Ó lọ.
Ó lọ, ó ring, ó cut, kí cut tó cut, ó cut.
Wọ́n yẹ pa nìyẹn.
Switch off, bẹ́ẹ̀ni.
Ṣé ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣe lọ report ní police station?
Àlọ́ àwọn ọlọ́pàá náà wá lọ́jọ́ yẹn, wọ́n ní àwọn tiẹ̀ fẹ́ gbé, pé kán máa gbé lọ. Mo wá wò pé ńgbà tó bá gbé lọ, pé ó tún máa dìta, máa lọ mọ́ṣúárì, lọ máa gbà káàkiri. Mo wá ní kí wọ́n máa bá mi máa gbé bọ̀ ní ilé. Àwọn ọlọ́pàá náà mọ̀ wọ́n rí.
Ẹ lọ report ní station pé báyìí báyìí ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn Bẹ́ẹ̀ ni, wọ́n wá ọjọ́ kejì gan tó fẹ́ sin, àwọn náà wá.
Àwọn ọlọ́pàá yẹn tẹ̀lé yín wá.
Adé tún ti lọ bẹ́ẹ̀ níjẹ ní ẹ náà.
Lẹ́yìn yẹn náà wọ́n ti lọ.
Ǹjẹ́ ṣé orúkọ báyìí ti máa ń ṣẹlẹ̀ ní àdúgbò ìtẹ́lẹ̀ bẹ́ẹ̀ rí ni?
Ó ti ń ṣẹlẹ̀ torí kó tó di bí oṣù 2 báyìí, òun la gbọ́ pé wọ́n èèyàn kan ó gbéyàn wá sí àdúgbò wípé wọ́n gba ọ̀kadà ní ọwọ́ ẹ̀, pé wọ́n bá nílẹ̀ ńlẹ̀ àwọn èèyàn, bóyá àwọn ọlọ́pàá náà ló wá gbà báwọn ọlọ́kadà ẹgbẹ́ ìyẹn lọ. Lẹ́yìn ìyẹn náà, ẹlòmíì náà tún gbé ọ̀kadà wá tí wọ́n gba ọ̀kadà, bó ṣe ń lọlé tó drop èrò lẹ̀ báyìí, wọ́n gba ọ̀kadà ní ọwọ́ ẹ̀. Nǹkan tó jẹ́ kí òun náà máa fi àdá sí ẹnu ọ̀kadà pé tóun bá máa jáde pé òun máa fi ṣe.
Wọ́n pa àwọn èèyàn kan gbàkadà lọ́wọ́ wọn ni.
Wọ́n kọ́ gbọ̀kadà lọ́wọ́ àwọn yẹn.
Hey, hey. Now, kí nìkan tí ẹ fẹ́ látọ̀dọ̀ gbogbo ọmọ Nàìjíríà àti ọ̀dọ̀ ìjọba?
Mo fẹ́
Ọmọ last born alàgbà yà tó ọmọ ọdún mélòó?
11 years.
11 years. Kí nìkan tẹ́ ẹ fẹ́ látọ̀dọ̀ ọmọ Nàìjíríà àti ìjọba? Iṣẹ́ wo lẹ̀yin ṣe?
Mo ń ta bisikíìtì wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni mo ń tà.
Bisikíìtì lẹ́ńtà. Ṣé nílé ń bẹ̀rẹ̀ ní tàbí ẹni ṣọ́ọ̀bù?
A ṣe síwájú tàbí.
Iwájú tá ń bẹ̀rẹ̀ ti ń tà. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra, àní rírú ẹ̀mọ́ lágbára Ọlọ́run. Kí lẹ́nu ẹ fẹ́ kíjọba ṣe fún yín báyìí?
Ìrànlọ́wọ́, torí òun náà ló ń gbé wa, òun náà ló ń wá jíjẹ mímu, bá ṣe ń jẹ, òun náà ló ń lọ tó ń bọ̀.
Nígbà tó ti lọ iná tí ó bá jọ pẹ́lọpẹ́ àwọn èèyàn tó ń fún wa ní díẹ̀díẹ̀, kò sí nǹkan kan náà kọ́ ló ń ṣàánú wa. Kò sí tó sì tó ti dàgbà nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà. Àkọ́bí ò tí ì ṣe freedom, ìkejì náà kò tí ì ṣe freedom. So Ọlọ́run ní à ń bẹ̀. Ìkan ṣẹ̀ṣẹ̀ wọ JS1 ni nínú wọn. Ìrànlọ́wọ́ tí mo tọrọ lọ́wọ́ Ọlọ́run kí àṣírí àwọn tó tiẹ̀ ṣiṣẹ́ kó tú, kọ́ ló ń fàṣírí wọn wọn, torí àti dúró ládùúgbò náà ó jẹ́ kinní fún mi pé mi mọ ẹni tó pa, kó má jẹ́ pé irú ẹni tó pa náà tún sì máa padà tún wá ṣe irú nǹkan tó ṣe fún irú àwa náà. So ààbò náà ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì.
Ẹ ní kí ìjọba kan gbìyànjú kí àṣírí wọn tú, kán bá yẹn wá ẹni tí ó ṣekú pa ọkọ yín. Then ẹ tún ní ẹ nílò ìrànlọ́wọ́. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́, àní dààmú. Ẹ rà sà, ẹ báwo lẹ ń jẹ́ sà?
Àwùwà jẹ́.
Báwo lẹ ṣe jẹ́?
Ẹ̀gbọ́n ni mo jẹ́ sà.
Ẹ̀gbọ́n Àwùwà gangan, mọ̀lẹ́bí yín ni?
Ẹbí mi ni, àbúrò daddy mi ló bí.
Ok, kí lẹ lè bá a sọ nípa gbogbo tó ń ṣẹlẹ̀ yìí?
Lọ́jọ́ tí incident yẹn ṣẹlẹ̀, ẹni tó gba àwùwà lábúrò òun ló pè mí lórí fóònù wípé òun gbọ́ nǹkan báyìí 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 ń sìn pé lábẹ́ bíríjì Ògèrè wọ́n ti pa àwùwà o. Mo dẹ̀ ń dé lóru nítorí pé ilé bàbá ẹgbẹ́ àbúrò daddy mi yẹn, ẹgbẹ́ kan ṣo làjọ kọ́lé sí. Mo wá lọ dọ́gbọ́n jí àbúrò mi wípé kó wá fọ̀kadà ẹ̀ gbé mi dé ìgboro. Mi ò jẹ́ kí bàbá tó bí gbọ́, bàbá ẹ̀ wà nílé.
Bàbá Àwùwà ṣì wà?
Bàbá àwùwà wà o. Kódà ọjọ́ yẹn bàbá yẹn fẹ́ travel lọ ìlú òyìnbó.
Bàbá ẹ̀?
Bàbá ẹ̀, tó bá di next year, bàbá ẹ̀ máa wọ ṣe 90.
90 years.
Yes. So àbúrò mi yẹn ti ń process pé kí bàbá yẹn wá, ilé ẹ̀kẹta nìyẹn. But lóru ńgbà tán pè mí yẹn, mo pe àbúrò mi àdẹ̀gbọ́kadà, mo sì bá ń bi tó wà, ọlọ́pàá ń fídíò ẹ̀ lọ́wọ́.
Gbàtẹ́yìn débẹ̀ tẹ́ ẹ bá orí ipò lẹ bá òkú ẹ̀?
Ní mú báyìí náà ti fọ́ igi mọ́ àbúrò mi yẹn lójú, àfọmọ́ imú mọ́ ojú náà ti fọ́ igi tó wà nílẹ̀ yìí, náà ti fọ́ mọ́ lójú.
Igi olùgbòǹgbò tó wà nílẹ̀ yìí?
Igi ògbóngbó tó wà nílẹ̀ yìí. Wọ́n á bá ń bẹ̀ pẹ̀lú koto, ẹ̀jẹ̀ ti kún gbogbo koto ẹ̀ yẹn. Gbogbo etí ẹ̀ báyìí, ẹ̀jẹ̀ ń yọ ń bẹ̀ ni. So àwa ni kàn gbé wá sílé. So lálẹ́ yẹn, mi ò mọ̀rú ọlọ́pàá tó wá síbẹ̀, bẹ̀tẹ̀ ọlọ́pàá yẹn wá láàárọ̀ ọjọ́ kejì tó wá síbí, because kì í ṣe ọlọ́pàá Ògèrè ló wá, wọ́n ní gbogbo department bíi pé pẹ̀lú ló ń control ẹ̀. Lálàyé tó ń ṣe fún mi lálẹ́ ọjọ́ yẹn.
Àwọn ọlọ́pàá Ìpẹ̀rù ni wọ́n wá.
Ọlọ́pàá Ìpẹ̀rù náà wá, bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn wọ́n gbé wá sílé. Nígbò dára ọjọ́ kejì, àṣebẹ́ríà àwọn àwùwà wá bí, torí ó jẹ́ kan nínú àwọn àgbẹ̀kọ̀yà lógèrè, àwọn náà wá bí. So àwọn àdúgbò wọn náà dúró lọ́jọ́ yẹn.
Ẹ sà, ẹni èjì ẹ̀ wá kí ọ̀rọ̀ balẹ̀ yá. Ṣé irú ìṣẹ̀lẹ̀ báyìí tí mo ń ṣẹ̀? Torí pé ìgbà tí mo dé àdúgbò yìí, tí n bá gbàgbé, níbi ọdún kan, méjì, mẹ́ta sẹ́yìn, nígbà tí ọmọkùnrin kan tó sọ̀rọ̀ ẹ̀ di ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ tó ń pa àwọn èèyàn káàkiri ládùúgbò yìí, àbí àdúgbò kọ́ ni àdúgbò Spartan?
Bẹ́ẹ̀ni.
Spartan nígbà yẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ́? Àdúgbò yìí ní Spartan wà nígbà yẹn, àbí? Tó ti ń ṣe oró bí agbọ́n kó tó di pé ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìṣàkóso àwa ọlá jùlọ Prince Dr. Dàpọ̀ Abíọ́dún kí wọ́n tó bá wa ké sí àwọn ọlọ́pàá tí wọ́n kàn ń pa, tí wọ́n sì rí Spartan tí wọ́n rí i mú nígbà náà lọ́hùn. Ṣé ìṣẹ̀lẹ̀ báyìí ṣó ilé ìlú kìí àkọ́kọ́ bẹ́ẹ̀ ni, àbí ẹ ti ń kófìrí pé àwọn nǹkan báyìí ń ṣẹlẹ̀, bí ká pààyàn, ká gbọ̀kadà lọ́wọ́ ẹ̀, ká gba fóònù, ká gba dúkìá ẹ̀?
Ẹ nílùú Ògèrè ń bí, irú ẹ̀ ti ń ṣẹlẹ̀ lóríṣiríṣi káàkiri Ògèrè ń bí. Irú ẹ̀ ti ń ṣẹlẹ̀ bí kán pọ̀ kadà, kán pa ènìyàn, kán gbọ́ míì, wọn ní pa, wọn á gbọ̀kadà lọ́wọ́ ẹ̀, wọn á gbé lọ. Bẹ̀tì èmi ò gbé ládùúgbò ń bí. Pípé tán pè mí lóru ọjọ́ yẹn tí mo dé bí, lára àwọn tó kọ́lé sádùúgbò ń bí, wọ́n ń jẹ́ kó yé mi pé kò sí ààbò fáwọn ládùúgbò, débi wípé àwọn lára àwọn àgbàlagbà tó wà ládùúgbò ń bí, wọ́n ń takora wọn lóru yẹn, wọ́n ń ju fi ohùn sílẹ̀ fúnra wọn pé ẹ ṣe bẹ́yìn ní chairman, ṣe bẹ́yìn lẹ, ẹ̀yin la fi jẹ chairman, ṣe bẹ́yìn lẹ kówó jẹ. Ọ̀rẹ́ wa ká mi lára pé àdúgbò yóò safe, because ẹnu ọ̀nà àbáwọlé ọ̀dọ̀ wọn yẹn, bẹ́ẹ̀ mi ṣe wo bẹ̀ yẹn, tó bá yẹ pé àdúgbò tó safe ni, tí jókòó wà fún wọn ní bóyá bí ọjọ́ 15 tó ń jókòó ṣe meeting tẹnu wọn kò, ó yẹ kí gate wà ń bẹ̀ yẹn, tí wọ́n gbọ́dọ̀ ní security méjì ń bẹ̀ bẹ̀tà bó sí.
Ẹ bàbá, tí gate bá tẹ̀ wá ń bẹ̀, àwọn oníṣẹ́ ibi, torí lára àwọn ìwádìí wa tá a ṣe, sàkátàpá alágbàmọ́ sítọ́ ajé ló máa ní pẹ́kọ̀rọ̀ ni pé àwọn Haúsá Fúlàní Àwọn ni wọ́n sòun hùwà òru ìwà báyìí, torí ìkan tá a tún lọ fi ọ̀rọ̀ jómi tó rọ pẹ̀lú ìyàwó ẹ̀ ní Ìgbẹ́pà, àbí?
Bẹ́ẹ̀.
Wọ́n ní àwọn Fúlàní, Haúsá Fúlàní yìí náà, àwọn náà ni wọ́n ń ṣe, tí wọ́n ń gba ọ̀kadà lọ́wọ́ àwọn èèyàn, tí wọ́n ń kó sínú tírélà lọ sí ìlú wọn. Tọ̀ kí Ọlọ́run kó dákun kó dábọ̀, kó má fa ẹ̀mí wa lé olubi lọ́wọ́, kí ààbò Ọlọ́run kó dájú lórí gbogbo wa. Kí nìkan tẹ́yìn fẹ́ báyìí ní ọwọ́ ìjọba àti gbogbo Nàìjíríà lápapọ̀?
Ìrànlọ́wọ́ tí a fẹ́ lọ́wọ́ ìjọba ni wípé àdúgbò yìí, bí wọ́n máa ṣe, pàápàá ìlú Ògèrè lápapọ̀,
Wọ́n máa secure ẹ̀.
Bí ààbò máa ṣe lékún látọwọ́ ìjọba, látọwọ́ gọ́vnà wa, Prince Dàpọ̀ Abíọ́dún, pàápàá láti ọwọ́ ọba wa nílùú Ògèrè ń bí, ọba wa James Saliu, ọba dáadáa ni, torí lẹ́nu ìgbà tó joyè, Ògèrè yí padà. Àmọ́ pé tó Ọlọ́run fún wa lọ́ba jẹ bẹ́ẹ̀ tí nǹkan tá a nídìí nílùú Ògèrè ni pé ààbò tó gbópọn, torí Ògèrè nísìnyí ó dà pé a ti kẹ́ran mérò nípa ọ̀rọ̀ ó ṣe Fúlàní, ó ṣe Haúsá. Haúsá là ń pè wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn Fúlàní ni wọ́n, ìtí òun kì í ṣe ọmọ Nàìjíríà òun ló pọ̀ jù nínú wọn. Bí ààbò máa ṣe lékún ní ìlú Ògèrè yìí, a ti gbàlejò, Ọlọ́run má jẹ́ á gbàlejò ọ̀ràn, ẹ̀mí ń bọ́ gan lọ́wọ́ Haúsá. Táwa Yorùbá bá rí wọn, Haúsá là ń pè wọ́n. So many people wọn dẹ̀ ń ṣe Haúsá, wọ́n wá láti country ibòmíì ni. Bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ mi bá bẹ̀jọba ní pé lórí àwọn ẹbí tí nǹkan yìí ń ṣẹlẹ̀ sí, ìrànlọ́wọ́ tíjọba Ogun State tán lè ṣe fún wa lórí àwọn ọmọ kán ràn wá lọ́wọ́. Ọlọ́run á dúró tàwọn náà, Ọlọ́run á fún wọn ṣe.
Tó ọ̀rọ̀ rẹ̀ ó gbẹ̀yẹmọ Nàìjíríà àti ẹ̀ láǹfààní àti máa gbọ́ wa wò wá káàkiri ìlú Ògèrè ní a wà yìí lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí alákùnrin kan tí òun náà tún ṣe àgbákò àwọn ẹni ibi yìí, tó kọ rẹ̀ ń jẹ́ Olúṣọlá Adétáyọ̀, tí àwọn èèyàn mọ ìnagijẹ ẹ̀ sí Àwùwà. Ibi tí wọ́n sin Àwùwà sí níbi ìtòsí ilé wọn, wájú ilé wọn ń bẹ̀. Ilé Àwùwà rẹ̀ ẹ̀rí wọ́n ṣe ṣe léwu ní belenja ní táńṣó ní rọra kọ́ nǹkan ẹ̀ tó rọra ń tí ó rọra ń mánéjì ara ẹ̀ ń bẹ̀ tọ́ kó tó di pé àwọn àtìláwí èyí tá a sì ń gbọ́ táwọn èèyàn ń sọ káàkiri ni pé lógèrè dé Ṣàgámù dé gbogbo Rẹ́mọ lápapọ̀, pé àwọn àtìláwí yìí bí wọ́n ti mọ ń ṣòro bí agbọ́n náà ní eléyìí. Ibi tí wọ́n sin alàgbà yẹn sí rèé, ṣẹ́tìrì, on the 16, àbí on the 16, 16/10/2024, 16/10/2024. Orí olórí alàgbà yẹn rèé, ibi tí wọ́n sin sí rèé. Tọ́ kí Elédùmarè kó dákun kó dábọ̀, kó bá ní tẹ̀ sí afẹ́fẹ́ rere, kó sì bá ní dúró ti gbogbo àwọn mọ̀lẹ́bí tí ìṣẹ̀lẹ̀ láabi yìí tí ó ṣẹlẹ̀ sí. Ẹ bá wa ṣe àìtò yẹn, bá wa pín, ẹ jẹ́ kó dọ́dọ̀ ìjọba, kó dọ́dọ̀ gba àwọn tí ọ̀rọ̀ kàn. Ọlá jùlọ bàbá wa dáadáa, gómìnà ìpínlẹ̀ Ògùn, Prince Dr. Dàpọ̀ Abíọ́dún, the Attorney General of Ogun State, ẹ dákun ẹ dábọ̀, ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀ o. Commissioner of Police ní Ògùn State, bàbá wa dáadáa, CP Alamutu Abiodun Mustapha, ẹ dákun ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀. The Chief Justice of Ogun State, ẹ dákun ẹ dábọ̀, ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀. The SSG, the Speaker of the House of Assembly, Right Honourable Olúdáìsí, àbí Ẹlẹ́mìdé Olúdáìsí, Speaker of Ogun State Assembly, ẹ bá wa mú fún
Ẹ̀gbọ́n ẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ìyẹn speaker, àbí?
Ẹ speaker, ọmọ baálẹ̀ ni.
Ẹ dákun ẹ dábọ̀, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Arábìnrin yìí ó ń fọn rere, ó ń ké tọ̀tọ̀tọ̀tàn fún ìrànlọ́wọ́, ó ń ké tọ̀tọ̀tọ̀tàn fún justice, ó ń ké tọ̀tọ̀tàn fún ìrànlọ́wọ́, ó ń ké tọ̀tọ̀ fún justice, wípé ìdájọ́ òdodo òun fẹ́ kó wá, kí wọ́n bá òun wá àwọn tí, torí pé ẹgbẹ̀gbà tá RBN sọ̀rọ̀ jọ ń pé fóònù alàgbà yẹn, jọ ń pé wọ́n sì ń lo fóònù yẹn, torí wọ́n ní àwọn pé fóònù yẹn ring, Kó tó di pé wọ́n pa, fóònù yẹn wá lọ mọ́, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lẹ́sìn pé nọ́mbà yẹn tó wọlé.
Bẹ́ẹ̀ ni, ó ń ring dáadáa. Kó tó wọn ò gbé.
Wọn ò gbé.
Ìgbà tó a wá fẹ́ fi pè lẹ́lẹ́kejì, switch off.
Ẹ wá rí i pé wọ́n ti pa.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Elédùmarè. Tọ́ ọ̀rọ̀ rẹ o, ẹ̀yà ọmọ Nàìjíríà, erin já àfẹrìnsó o, ìlẹ̀kẹ̀já tòwútòwú báyìí.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ká máa bá a lọ bá a ṣe ń bá a lọ yìí, kó dojoojúmọ́ ojoojúmọ́ ojoojúmọ́ làwọn èèyàn máa máa fi sunkún? Àwọn tí wọ́n ti pa àwọn ọmọ wọn ẹwọ́ ọmọ tá a gbé wá ń jọ yẹn, ẹ bá bi àwọn òbí wọn léèrè, kọ́mọ yẹn tó dẹ níjókòó sáàárín wa, owó ti tán kẹlẹ́. Tó wá yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ? Tí Fúlàní la sọ yẹn, tàwa Yorùbá sí Yorùbá ń kọ́? Kò dẹ̀ sí tó fà á, àìsí ààbò tó tó nílẹ̀ nílùú ni. A fi àsìkò yìí pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí wa ní Ogun State, ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ kidnappers tó jẹ́ ti Yorùbá, ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ àwọn kidnappers tó jẹ́ ti Fúlàní. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ tẹ́ ẹ instruct àwọn ọlọ́pàá, "I don't want to hear anything kidnapping anymore in my state," wọ́n á jáde, wọ́n á ṣiṣẹ́ lé lórí, torí pé ẹ̀yin number one chief security officer. Tẹ́ bá fún wọn ní instruction, they will surely act. Ṣé báwọn kan ni wọ́n ń já àwọn èèyàn gbé yẹn tí wọ́n dẹ̀ sì dátà sì jọ ń gbé nílẹ̀ ilẹ̀ Yorùbá? Ọ̀dọ́ ògbórú nǹkan yìí, lágbára Ọlọ́run la máa take care nígbà tá a bá dé ìpínlẹ̀ wa. Èyí tó mo ló ṣẹlẹ̀ sí pásítọ̀ yẹn, ẹ jẹ́ fi yẹn ṣe lọ, ẹ jẹ́ àtún lọ gbọ́.
Hello.
Hello.
Ẹ̀hẹ́n. Ẹ káàsán. Hello, ẹ mọ̀ káàsán. Yes sir. À ń gbóhùn yìí.
Ẹ kú ètò sá o.
Àwa màrè o, ẹ lè mọ̀ dà kọ yín o. Ṣé ń gbọ́ sà? Tẹ́ ẹ bá fẹ́, báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀?
Ah, ẹ ṣeun sà. Ní ọjọ́ Wednesday yẹn, mò ń lọ sí church mi, mò ń lọ sí Bible study. So Olómore ni mò ń gbé, house ní Olómore ni mò ń gbé. Mo dẹ̀ ń lọ sí church. Church mi wà ní ibi Afro African Church Grammar School níbi ọ̀nà ilé Ọbásanjọ́. So mo wá wò pé àwọn àlejò wà nílé rẹpẹtẹ tí mo fi sílé, pé kí n kàn lọ Bible study láàrin wákàtí kan kí n padà. So mo decide láti má gbé mọ́tò dání, pé kò nídìí kí n gbé mọ́tò lọ, kí n gọ̀kadà, kí n kàn lọ kí n padà. So láti inú housing lọ́dọ̀ wa, ọ̀kadà tó gbé mi, ó lóun ò lọ gbòòrò, wípé junction Lómore lòun máa dé tóun máa fi dúró. Mo dẹ̀ ní it's okay, tí n bá dé junction Lómore, Ọ̀kadà míì tó máa gbé mi dé Afro.
Ẹ tún gbé mi.
So bí yẹn dẹ̀ ṣe já mi sí junction Lómore, mo cross sí other side níbi táwọn ọlọ́pàá máa ń dúró sí ní roundabout Olómore yẹn gangan. Àwọn ọlọ́kadà kan máa ń park síbẹ̀ rẹpẹtẹ láti gbérò. So mo dẹ̀ pé kan nú wọn, ó ní bo mò ń lọ, mo ní Afro. Ó dẹ̀ gbé mi. Bá a ṣe rìn síwájú díẹ̀ ká tó dé bíúrì, mo ní à, èmi tiẹ̀ ń bá ṣàwàdà pé mi ò lè já o, pé o sọ iye tó máa gbà o. Ó ní à, pé kì í ṣerú yín, àwọn máa ń wo àwọn èèyàn pé à, pé ẹni tí tẹ bá fóun náà ní gbò jẹ́ pé láti bí síbẹ̀ yẹn ni. Mo ní it's okay. Bá a dẹ̀ ṣe dé bíúrì tó yí sí ọ̀nà New Bridge, ta kọjá bí àwọn mọ́tò Ìbàdàn Ìṣàgámù díẹ̀ síwájú níbi táwọn taxi máa ń dúró sí yẹn, fóònù ẹ̀ dẹ̀ ń ring. Bí fóònù ẹ̀ ṣe ring, ó ní à, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, má bínú, ẹ jẹ́ kí n sáré receive call yìí o. Mo dẹ̀ wò ó pé safety náà ni, kò dáa kí ó máa fọwọ́ kan gun ọ̀kadà lọ.
Kó dẹ̀ máa fi kan gbé fóònù.
Fóònù. Ó dẹ̀ park pé kóun sáré receive call. Bó ṣe ń receive call yẹn lọ́wọ́, ẹnìkan kan fọwọ́ gbá mi látẹ̀yìn ni. "Ah, ẹ̀gbọ́n, ẹ kújọ́ mẹ́ta o." Ìgbà tí máa bójú wẹ̀yìn, mo rí i pé kì í ṣẹni tí mo mọ̀ rí. Lòun náà bá ní, "À, ẹ jọ̀ọ́, má bínú o, à, ọ̀tọ̀ lẹni tí mo pè o." Ó tán, nǹkan tí mo mọ̀ mọ́ nìyẹn. Nǹkan tí mo mọ̀ mọ́ nìyẹn. Ìgbà tí mo dẹ̀ máa sọ wípé máa ríra mi ló dinú ilé ńlá kan. Ilé yẹn tóbi, Ó tóbi rẹpẹtẹ.
Ṣé ilé kíkọ́ àsìkò yìí àbí ilé àtijọ́ kan?
Ilé kíkọ́ àsìkò yìí sà, ní ilé ìgbàlódé tó dàbí government house.
Ah. Ẹ mọ ìlú tó wà?
Ní ìmọ̀lú o. Ní ìmọ̀lú o. Ní ilé ńlá, ní ilé ńlá gidi. Ìgbà tán fẹ́ kó wa kúrò ńbẹ̀, kó wa lọ bòmíì náà, tá a jáde sínú ọgbà ilé yẹn, ẹ máa wora yín nù lẹ́lẹ̀ ilé yẹn báyìí ni.
Ah ah.
Ní ilé ńlá tí àwọn mọ́tò gidi, àwọn mọ́tò tó ràánú gbà, mọ́tò dẹ̀nkùdẹ̀nkù kúnú ọgbà yẹn rẹpẹtẹ.
Ẹ ńgbà tó gbé yín tẹ́ ẹ máa lajú, ẹ bá àwọn èèyàn náà tí wọ́n ti gbé bẹ́ẹ̀?
Ah, ẹ sà, lẹ́yìn ìgbà táwa tún débẹ̀, wọ́n tún káwọn míì dé.
Ah.
Wọ́n ń káwọn èèyàn dé, wọ́n ń káwọn èèyàn dé ni. So tí kì í bá ṣe àánú Ọlọ́run, èèyàn ò lè lọbẹ̀ yẹn kó bọ̀, because wọn kì í ṣe àwọn ajínigbé béèrè owó, àwọn ajínigbé pani.
Ah.
So mi lè sọ pé èèyàn báyìí náà pa lójú mi tán tó wá sórí ìlà tán mú wa kọ̀ọ̀kan pa bí ẹran.
Ah. Báwo lórí ṣe wá kó yín yọ sà?
Ẹ ṣeun olóòtú. Ẹni tí mi sọ wípé kì í ṣe pé àwọn tán pa yẹn, kì í ṣe pé mo fi ń yọ̀ wọ́n, kì í ṣe pé mo fi ń sọ wípé àwọn ò mọ Ọlọ́run. Àánú lèmi fúnra mi rí gbà, because ní ìkòríta yẹn, èmi fúnra mi ti sọ ìrètí nù.
Kábíyèsí Ọlọ́run.
Mo ti sọ ìrèyàn ti ìkòríta kò sí ìrètí mọ́ ni sà. Ìkòríta kò sí ìrètí mọ́ ni nígbà téèyàn wà lórí ìlà.
Tán mú àwọn tó wà níwájú ẹ̀.
Tán mú àwọn tó wà níwájú ẹ̀ tán ń pa. So tó dẹ̀ rí i pé àwọn ń sún pé ó máa kan èmi náà.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá lára bàtà kan báyìí náà mú wa síwájú ẹ̀ lójúbọ, á dẹ̀ fi nǹkan, á ṣàpè àwọn gbólóhùn kan, á fi nǹkan gbáyàn lórí. Nà pọ̀npọ̀n báyìí, á dẹ̀ lulẹ̀ pì, ó kú nìyẹn. Wọ́n á dẹ̀ àwọn tó máa gbé bọ́ságbàlá ibẹ̀, ẹ máa gbọ́ pàpà pa pa pàpà, bí ìgbà téèyàn bá wà ní odò ẹran tó ń kun màálù yẹn sà.
Ah.
Bí ìgbà téèyàn wà lódò ẹran tó ń kun màálù níbi tó ń gbé wọn wọ̀ lágbàlá lẹ́ẹ̀ máa gbọ́ pàpàpà. Ṣùgbọ́n Ọlọ́run tó lágbára tí ò kì í fa àwọn tiẹ̀ sílẹ̀, obìnrin kan náà kọ́kọ́ fi nǹkan kàn obìnrin yẹn, bóyá bí ẹnì karùn-ún tó máa fi kàn mí ni. Wọ́n fi kinní yẹn gbá obìnrin yẹn lórí. Obìnrin yẹn kàn ṣéèkì, kò ṣubú. Lórí ìkúnlẹ̀ náà ló wà. Ó tún fi kinní yẹn gbá obìnrin yẹn, ò ṣubú. Bàbá yẹn kàn fọwọ́ tì í dànù ni. Àwọn bọ́ìsì wọn wà mẹ́tẹ̀ gbé obìnrin yẹn sẹ́gbẹ́ kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní lù wọ́n, lù ú lùkulù, tẹ́jẹ̀ ń jáde lẹ́nu ẹ̀ báyìí. Meanwhile, tó bá ti kàn yẹn, àwọn náà máa wọ́n á fọwọ́ tìyàn, wọ́n á múyàn kúnlẹ̀ tó láti. Nígbà tó kàn mí ní tiẹ̀ jẹ́ kán mú mi kúnlẹ̀ tó láti, mo ti sáré kúnlẹ̀ fúnra mi. Because ní ìkòríta yẹn, èèyàn ti mọ̀ pé kò dẹ̀ nǹkan tó kù mọ́.
Kò kù nǹkan kan mọ́.
Ṣùgbọ́n mo ń fọkàn mi gbàdúrà sọ́lọ́run. Ó dẹ̀ fi kinní yẹn kàn mí lórí. Ah, ó lanu. Mo rí pé kinní yẹn ò ní effect kankan lára mi. Ó tún fi kàn lẹ́ẹ̀kejì. Ó wá kọjú sí kan náà àwọn boys yẹn wípé, "Ìlú wo?" Ìyẹn wá ní Abẹ́òkúta. Ló wá ní, "Hey, ẹ̀yin ọmọ yìí, ẹ ṣọ́ra pẹ̀lú àwọn bàbá yín Abẹ́òkúta, wọ́n máa kórí burúkú bá yín, ẹ fọpọlọ ṣiṣẹ́." Bí bàbá yẹn ṣe bó ṣe sanra tó rà pàtà yẹn, ó kàn fún mi ní ẹ̀ṣẹ́ níwájú orí mi gbáà. Ẹ̀ṣẹ́ yẹn dàbí ìgbà tí iná ẹ̀lẹ́tíríkì ò bá ṣọ́ọ̀kì èèyàn. Ó sọ mí dànù. Àwọn kan dẹ̀ wà tán kójọ sílẹ̀, àwọn yẹn wọ́n ti ra wọ́n yè, wọ́n ti fárun orí wọn, wọ́n kàn tó wọ́n jọ sílẹ̀. Mo ṣubú lu àwọn yẹn. Àwọn boys yẹn mú mi, wọn ò lù mí, wọ́n ṣáà mú mi jáde síta pẹ̀lú lady tí wọ́n ti lù tẹ́jẹ̀ ń jáde lẹ́nu ẹ̀ yẹn. Wọ́n kó wa síbi anti room kan bẹ̀. Anti room tán kó wa sí yẹn, yàrá kan wà níwájú wa táwọn wò lọ́ọ̀kan báyìí. Live and direct, mo ń fojú wo part èèyàn tán ti gé sílẹ̀ bíi àyà obìnrin tán ti fá tán kó jọ, ẹsẹ̀ èèyàn, orí èèyàn tán tòjọ́ sọ̀kan báyìí. So later náà wá kó èmi àti lady yẹn, wọ́n tún mú àwọn obìnrin méjì míì náà wá join wa. Wọ́n wá kó àwa mẹ́rẹ̀ẹ̀rin jáde. Ìgbà tán kó wa jáde, it was very dark.
Bóyá alẹ́ la wà o, bóyá òru ni o, bóyá dàjí ni o, àmọ́ a ṣá mọ̀ pé inú òkùnkùn ni, gbogbo ẹ̀ dúdú ni. So wọ́n gbé èmi àti lady kan, wọ́n gbé wa sínú ẹ̀yìn búùtù mọ́tò kan náà kó wa sí. Àwọn Lexus Jeep ńlá yẹn ni, black tinted. Wọ́n kó wa sínú búùtù ẹ̀. Àwọn méjì tìbí tán mú jáde náà, wọ́n kó àwọn yẹn náà sínú búùtù míì. So wọ́n wa mọ́tò yẹn lọ. Ìgbà tó dé level kan, búùtù yẹn ṣí fúnra ẹ̀. Mo rò pé wọ́n tẹ bọ́tìn.
Bọ́tìn láti inú.
Bẹ́ẹ̀ ni. Aṣáàrí wípé ojúgbó ojúgbó ńlá pátápátá ni, ọ̀nà yẹn ò dáa, bẹ́ẹ̀ ni wọ́n ń sá eré burúkú burúkú. Àwọn méjì tó wá jókòó sí orí síìtì tẹ̀yìn, wọ́n tẹ síìtì yẹn wálẹ̀. So síìtì yẹn náà wá ó bá búùtù yẹn dọ́gba. Wọ́n wá jókòó sínú búùtù yẹn pẹ̀lú wa. Lójijì náà kàn bára wọn sọ̀rọ̀, bí mọ́tò yẹn ṣe ń sá eré burúkú burúkú, wọ́n ṣe ti èmi àti lady yẹn bọ́lẹ̀ nu mọ́tò nìyẹn.
Lórí eré.
Lórí eré, bẹ́ẹ̀ ni. Mo fi ẹ̀yìn dá. Ibi tán tì wá sí yẹn, mo wá discover pé orí bíríìjì ni wọ́n fẹ́ tì wá sínú odò ni. Lady yẹn, orí lòun mú lọlẹ̀, kíní concrete tán fi ṣe irin bíríìjì yẹn ló la orí mọ́, orí yẹn dẹ̀ fọ́.
Ah, kábíyèsí Ọlọ́run.
So mo dù ú wípé kí n tiẹ̀ fà á, but bí mo ṣe ń dù ú ló ń sọ ọrùn nù. So at that junction, mi ò ní agbára kankan mọ́ pé táwọn èèyàn bá tún débí nísìn, tán bá bá mi tí mò ń struggle pẹ̀lú ẹni tán lèmi ni mo pa, mo fẹ́ lọ fi ṣe nǹkan tàbí mo tún fẹ́ ro ẹ̀yìn rèé. Mo ṣáà ń rá wípé kí n ṣáà tiẹ̀ wá bí fi ara pamọ́ sínú gbólóòrù yẹn. Mo rí i pé mọ́tò wọn tún tàn padà lọ́ọ̀kan, wọ́n tún ń bọ̀. Mo bá fara sinko sínú igbó, mo ṣáà rọra lie down síbẹ̀. So wọ́n kàn drive kọjá ni. Inú igbó yẹn náà ni mo ti ń rá sí i. So tó túmọ̀ sí pé ìgbà tán lọ já wa yẹn, bí ọwọ́ ọ̀dájí ní nǹkan bíi 4 ni. So ìgbà tọ́lọ́run máa ṣàánú mi, mo ṣàrí ọlọ́kadà kan lẹ́yìn bíi wákàtí 2 nínú ìnira ńlá.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ mo ṣàjùwọ́lẹ̀ fọlọ́kadà, mo bẹ́ẹ̀, ẹ̀rù ń bà yẹn, kò fẹ́ dúró wípé bóyá àwọn tó máa ń díbọ́ tán máa ń gba ọ̀kadà lọ́wọ́ àwọn èèyàn. Mo ṣáà ń sunkún pé kó jọ o, àwọn ajínigbé náà já mi lẹ̀ o, mi ò kì í ṣolè o. Ó wá dúró, ó ní ibo ni mò ń lọ? Mo ní, "Ah, ẹ dákun, ibo la wà yìí?" Ó náà ń pè bẹ̀yẹn ní side two. Mo ní side two, ẹ̀ state wo? Ó ní border, ó ní ààlà Ọ̀ṣun State àti Ìjẹ̀bú Igbó níbẹ̀ yẹn. Ah, Ọ̀ṣun báwo látàbẹ́kúta? Ah, ó dáa, ẹ help mi dé Jẹ̀bú Igbó. Ó ní òun ò lè lọ Jẹ̀bú Igbó, pé side two bí làwọn ti máa ń tàn padà, pé Ìkòyí Ilé ní Ọ̀ṣun State làwọn ti sọ̀kadà wá bẹ́ẹ̀ yẹn. Mo bá ní ó dáa, kó ṣá help mi dé Ìkòyí Ilé. Ló bá ní 25. Ah, kò sí ₦1 lọ́wọ́, owó kẹ̀, wọ́n ti gba fóònù, wọ́n ti gba gbogbo ẹ̀, ń bo mo ti fẹ́ rí ọba ṣéǹjì tó owó tó wà lọ́wọ́ mi tí mo kó jáde, wọ́n ti gbà á. Nígbà tí ẹ̀bẹ̀ ṣá pọ̀, arákùnrin yẹn ló help mi tó gbé mi láti side two yẹn, tó gbé mi wá sí Ìkòyí Ilé ní Ọ̀ṣun State, nítòsí Ìkirè. So àárọ̀ ọjọ́ yẹn wá jẹ́ àárọ̀ Sunday, léyìí tó túmọ̀ sí wípé mo ti lo ọjọ́ 5 pẹ̀lú wọn láì sí oúnjẹ, láì sí omi.
Wọ́n fi nǹkan kan lọ yín.
Fi nǹkan lọ̀ wá kẹ́ ẹ̀, ẹni tán ti fẹ́ pa already. Wọn ní àwọn náà ò ní fẹ́ kó ní strength mọ́ rárá tí wọ́n èèyànjú ẹ̀. Kò sómi, kò sóúnjẹ. So ìgbà tọ́lọ́kadà yẹn gbé mi dé Ìkòyí Ilé yẹn ni mo ṣẹ̀ wá rí àwọn aláàánú pé, "À, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ mo fẹ́ pe àwọn èèyàn mi ní, ẹ jọ̀ọ́, báyìí báyìí kàṣà báyìí káwòdì náà." Ṣẹ̀ wá fún mi ní fóònù tí mo ṣẹ̀ wá pe nọ́mbà àwọn ẹbí mi nílé ń bí lábẹ́òkúta ń bí. Làwọn yẹn ṣẹ̀ wá gbé mi níbẹ̀, wọ́n ṣẹ̀ wá gbé mi wálé, gbé mi lọ sí hospital fún ìtọ́jú oríṣiríṣi. Bí mo ṣe wà, mo ṣe ń gbàtọ́jú lọ́wọ́ báyìí.
Ẹ wàá fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí rárá?
A sọ fún iléeṣẹ́ kémi tó dé, Àwọn èèyàn mi ti dààmú gan.
Wọ́n ti ń wá yín.
Wọ́n ti lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti lọ hospital, wọ́n lọ mọ́ṣúárì, kódà wọ́n dé Léwéran. So láti Léwéran gan, wọ́n ti ní bóyá kó bá lọ Zone 2 lẹ́kọ̀ọ́. So wọ́n ti tó iléeṣẹ́ ọlọ́pàá Láfẹnwá létí. So ìgbà tí mò ń bọ̀, wọ́n ṣe ń gbé mi bọ̀ direct Láfẹnwá police station náà kọ́kọ́ gbé mi lọ láti lọ sọ fún wọn pé tó ẹni tá a wá sọ fún yín pé ó sọnù o, báyìí báyìí ló ṣe rìn o, a ti rí o. But ọjọ́ Sunday yẹn mi ò lè dá ọ̀rọ̀ sọ. Ìgbà táwọn ọlọ́pàá yẹn fúnra wọn rí mi, àwọn kan nu wọn bú sẹ́kún ni. Wọ́n wá sọ fáwọn family mi wípé first thing first, ẹ tiẹ̀ kọ́kọ́ máa gbé ẹni yìí lọ sí hospital kó lọ gba ìtọ́jú tó péye. Nígbà tára ẹ̀ bá yá, tó bá ti wà ókè dáadáa, kó wá padà wá, á wá fáwọn ní report gbogbo bí nǹkan yẹn
ṣe ṣẹlẹ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Kẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ọ̀ya, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ gbòmìnira tiwa.